Mo ti ṣetán, sir.
Fún kí ni?
Ẹ̀yin lè sọ pé kí n wá ká lọ pick nǹkan tẹ́ rà síta.
Oh, mo sọ fún ẹ. Ẹ mi ò lọ mọ́. Mo ti change mind mi. Ìjọba àpèyá ẹ̀.
All right, sir.
Ọlọ́run rádaràda.
Ọkọ ẹ pè mí.
Mo pè ẹ́, mo pè é, àbó ráyè. Mi ì lè lọ síbi tí mo sọ fún ẹ, mi ì lè lọ síbẹ̀ mọ́.
Àà, kí ló dé? Tèmi rò pé ẹ ti lọ látẹ̀kùn tẹ́ ti jẹun tán.
Ṣé tí n bá ń fẹ́ lọ, mi ò ní dágbére fún ẹ pé mo ti ń lọ ni? Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé oníranù ni bọ̀bọ̀ yẹn. Ṣóun pé ó le gan ni bọ̀bọ̀ yẹn? Ó le gidi ni o. Mo ṣe discover nsìn pé bọ̀bọ̀ yẹn fẹ́ gbá mi ni.
Ó fẹ́ gba yín?
Ó fẹ́ gbá mi.
Ha! Olúwo ṣeun pé kò tiẹ̀ rí yín gbà yẹn, mo dúpẹ́ fọlọ́run. Kí ló máa ń ṣàwọn èèyàn náà?
Ká ní mo ní license ìbọn ni, máa ti pa, máa pàdánù ráúráú ni. Irú àwọn èèyàn rádaràda báyìí léèyàn ò lè kówó fún kéèyàn wà lábroad kó sọ pé kó máa kọ́lé fóun sílé. Bọ́n ṣe máa gbáyàn náà máa wá káàkiri. Ibi tí mi jókòó sí látàtàárọ̀ yẹn rèé tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe calculation gbogbo nǹkan tí mo fẹ́ rà lọ́wọ́ ẹ̀. Ibẹ̀ ni mo ti rí nírìí pé ó ti gbá mi.
Àwọn èèyàn ṣáá.
Ó gbá mi pẹ̀lú àwọn ọjà yẹn. Ìmí wà tó jẹ́ pé ó lé ₦35.
Kí lẹ sọ?
₦35 ní mi lé.
₦35.
Ìmí wà bẹ̀ tó lé ₦15. Ìmí wà bẹ̀ tó lé ₦7. Imagine. Wọ́n á calculate gbogbo ẹ̀ papọ̀, ó lọ bí ₦4,250. Imagine.
Baálé mi.
₦4,250 lórí ọjà. Bọ̀bá yìí ti bà ayé mi jẹ́.
Èèyàn gba yín ní 4,250.
Ẹ ₦4,250 òun ni mo ṣe calculation ẹ̀ sí. Tó o bá ní báírò àti ìwé bẹ́ẹ̀, ìwọ náà máa bá mi wò. ₦35 lórí ìkan, ₦50 lórí ìkan, ₦15 lórí ìkan, ₦7 lórí.
Ẹ ní sùúrù, kí ló dé gan-an?
Mi ò ṣeré o, mi ò ṣeré o.
Kí ló ń ṣe yín náà? Ṣé ẹ mọ̀ pé ibi tíyàn ti ń ṣe lèèyàn ti ń jẹ ni? Lórí èlò tèmi fi pé bóyá bíi ₦5 million lẹ́fẹ̀ẹ́ sọ pọ́n gba yìí o, ₦4 million, ₦10 million, kí ló dé?
Ọ̀rọ̀ rádaràda wo ló ń sọ yìí? Ọ̀rọ̀ òṣì wo ló ń sọ jáde lẹ́nu yìí? Ó dẹ̀ péré níyàwó mi. Báwo lèèyàn ṣe kéèyàn má jẹ̀jẹ̀ òṣì lọ́dọ̀ mi? ₦4,250 tó bá jẹ́ lẹ́nìí, ṣé ẹni tó jẹ́ yẹn lẹ́nìí kò lè jẹ́ 10 million lọ́la? Ẹni tó mọ ọ̀nà tó fi lè ṣọ́ọ̀tì ẹ, èèyàn máa graduate ní àbọ̀mọ̀ ni. Tí a bá bẹ̀rẹ̀ láti JS1, ìgbà kan ló máa dé SS3, ìkan lèèyàn fi bẹ̀rẹ̀. Irọ́ kò ṣe lórí ọ̀rọ̀ tèmi, lórí owó mi lélẹ̀, èèyàn òde gbọ́dọ̀ jẹ́ lórí owó mi, kò sí kan tó fẹ́ wá.
Ẹ má bínú, mi ì mọ̀ pé ó ti le tó yẹn.
Ń jẹ́ lára tèmi, mi ò fàyè gbà.
Ẹ má bínú. 4,000.
Wọ́ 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 wọ́, mo lè fún yàn ní 1 million, àmọ́ tó bá jí ₦50 mi, máa pa ẹ́.
Okay.
Ó dẹ̀ mọ̀ mí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, má ṣàbòsí òṣì. Wọ́wọ́wọ́wọ́, fún mi ní nọ́mbà ìkejì tí mo fún ẹ yẹn. Mo ti ń pè kan látàárọ̀, kò lọ. Fún mi nọ́mbà yẹn. Báwo ni màá bẹ́ẹ̀ káàdì ẹ̀ lọ́mú wá fún mi? Bá mú fóònù ẹ̀, mo fẹ́ káàdì ẹ̀ lọ.
Ẹ̀yin wèrè tẹ́ ẹ gbé mi báyìí dà. Àwọn olórí bí wọ́n tó kà mí lóhùn. Ẹ̀yin wèrè yìí dà.
Ẹ káàsán.
Ẹ̀ka ọkọ ẹ̀dà, ọkọ ẹ̀dà, ọkọ ẹ̀dà kò sí nílé. Ìwọ ṣàníyàwó màá ràn wọ́n náà lẹ̀ torí ó ti gba ṣòkòtò ń di ẹ̀, ó ti gbèrò di ẹ̀ ń di. Dúró ná, ẹ̀ṣẹ̀ wo mo ṣẹ̀yìn tí ò ní àforíjì? Ẹ kọ̀ kógè orí burúkú sí gbáyà ó wà ní tó ti wá bá ń sà. Ṣé wọ́n rán yín sí mi ni? Wọ́n ní ká wá bà tèmi jẹ́ ni? Àbẹ́ ẹ̀yin kọ́ lẹ́ ń gbénu léyìí? Kí ló dé tẹ̀ ń fọwọ́ lé mi jẹ́ mi ń yà? Ọ̀gá, èmi kọ́ mo bá yí tiẹ̀ jẹ́ o, èmi kọ́ mo bá lé ayé ẹ̀ jẹ́ rárá. Ṣáfù rán mi sí ẹ tí mi ò fi jíṣẹ́ ni? Àwí tó ṣorí pípa bíi fùrọ̀ ọ̀bọ, òkórùngbọ̀n sí sẹ́nu, ìgbogbo ìyẹn funfun pa, obìnrin kó obìnrin bọ́ ẹ. Irú ìgbésí ayé wo ni wọ́n wá? Orí bí tó ní sagamali kò gbèjẹ, kò kú mọ̀ pa ayé ẹ̀ ti pin. Òye ò pa irú ẹsẹ̀ òrí padà. Ó ṣorí pípa bíi fùrọ̀ ọ̀bọ. Ẹ sanwó tèmi fún mi o. Kẹ sanwó tèmi fún mi. Òrìṣẹ́. Kí ni? Ìwọ bó ṣe fáìn tó yìí. Òrò ọkùnrin tó lè ẹ̀pọ̀ ẹ kó tó máa bá yín sanwó lé. Gbogbo nǹkan tóbìnrin ní lónìí náà. Gbogbo ẹ useless mọ́ ẹ lára. Bọ́dà, ẹ̀yin kó Gẹ̀ẹ́sì gbáyà. Bíi tàwọn pọnpọ́n wò lè ṣiṣẹ́ báńsà ni. Bó bá rí báńsà ṣe wọ́n ní o kò má rò pọnpọ́n. Àbójẹ́ wọ̀ tiẹ̀. Ẹ mọ̀ ńlẹ̀, ẹ ti ẹ̀ pọ̀. Orí burúkú leléyìí o. Ò náwó lọ́wọ́ oyin ọmọ kalẹ̀, oyin ẹ̀yìn bíi tàdíyẹ. Ṣé tiẹ̀ náà leléyìí? Ẹ̀ṣọ́ níwọ̀n náà ò gbọ́dọ̀ lọ ṣiṣẹ́ ni.
Tí bá gbé tepúrò, tí bá gbé sígbà ìyàwó ń sí, ó níwọ̀n tó máa gbé. Ó lè lọ ṣiṣẹ́. Bó join police, o ò rí àwọn tó lè máa lọ ṣe báńsà fún. Àtẹlẹ́yìn náà ó ti dègún ìdílé obìnrin ló máa bọ̀wọ̀ náà gbẹ̀yìn. Nǹkan tẹ́mi fẹ́ sọ fún yín kẹ́ gbọ́. Mo fún yín ní gbogbo owó tẹ́ jẹ mí, mo yọ̀ǹda. Oṣù ti parí lẹ́nìí. Tó bá di next week, tí bá bá gbogbo yín bíbáyìí, tí bá dá sí ìdílé yín lórí kẹ́ náà máa lè ní mi.
Daddy, a ní láti bẹ landlady. Ọ̀rọ̀ yìí ó ti pọ̀ jù.
Ẹ má sọ nǹkan kan. Ẹ ṣáà ti ẹ wọlé, ẹ wọlé. Ẹ wọlé.
Afẹ́fẹ́ ibi kò mà ní fẹ́ lù wá ọ. Bíṣòro bá kàn lápọ̀jù ẹ̀, ohun tí yóò dá ní máa ń fà sáyé ẹni ò máa ga ọ. Ohun tá ò jẹ́ wọn ní bí wá. Ọ̀nà wo wá ní ìṣòro wá ń gbà fi wọlé wá? Ó ga ọ́, máa ṣe o.
Daddy, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ǹkan yẹn. Fún ẹ̀ka gbàngbé sábà bí Ọlọ́run, bó ṣe ràn Ọlọ́run ló ń Ṣọlá. I understand situation tó ń ṣẹlẹ̀. Àwọn ìgbà tó wà lọ́wọ́ yín, ẹ tọ́jú wa. Yóò dáa, a lọ school. But ó ràn Ọlọ́run ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ló ní kó rí bẹ́ẹ̀. Bàá mọ̀ pé bí ìgbà ṣe rí, ó ti ìgbà tó ì máa dà. Nítorí bí things will change lórí ẹ̀yin sìn, kò ní kó má change lórí àtàjọmọ́ yín. Ó ti gbogbo nǹkan tí ẹ̀yin ò ṣe, a máa ṣe fún yín. Ṣé o ti ẹ má worry, ṣe mú mi fẹ́ kẹ́rù. Ó ti ẹ jẹ wọn mọ́, ẹ fi orí kí ẹ fi jobi. Ṣé o ti ẹ má worry, ẹ má ronú mọ́. Bó ti bẹ́ ṣe ń ronú yẹn, ó ń jẹ́ káà náà ká máa feel bad, daddy. A máa ṣe jù bẹ́ẹ̀ lọ fún yín.
Kúlẹ̀ o.
Ah, mummy, ẹ káàbọ̀ mọ́.
Ọlámídé, ọkùnrin.
Ara mọ́. Yes, ma'am.
Báwo ni káàbọ̀?
Láti Lámídé.
Ó má tètè yẹ.
Kí ló dé, kí ló ṣe ẹ̀yin àtàwọn ọmọ?
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan, kí ló tí gbogbo ojú yín wá kọ́rẹ́ lọ́wọ́ dání bá àti bàbá àtàwọn ọmọ? Kí ló dé, kí ló ṣẹlẹ̀ tí fẹ́ jẹ́ kẹ́rù máa bà mí o? Kí ló dé?
Mummy, ẹ wò ó wà o. Landlady wá síbi ilé ni.
Wo dákẹ́ mi tó dé yẹn. Má sọ anything o. O ti gbọ́. Anybody yóò gbọ́dọ̀ sọ nǹkan kan. Tó bá yá èmi pẹ̀lú ìyàwó mi, a máa sọ̀rọ̀. Ẹ ti gbọ́. Ibi tó lọ báwo wà ní?
Bákan náà ni o.
Bákan náà tún ni. Bákan náà tún ni.
Báwọn ọmọ sọ̀rọ̀ bí wọ́n sọ̀rọ̀. O ti sọ, o ti dárúkọ Lámídé. Gbogbo ẹ ti yé mi. Ẹ pè mí sórí ìgbà. Rẹ̀mí, ìwọ àtàbúrò ẹ. Ẹ lọ manage owó yẹn, ẹ ra ẹ̀wà kẹ́ fi sẹ́wà. Ìyẹn ẹ̀wà náà mo mọ̀ pé ó lè tó sí ìtẹ̀wé tó wà ta nǹkan kan máa yọ́nú ẹ̀. Ní àmì pa ní gàrí pẹ́sẹ́pẹ́sẹ́ kan kù sílẹ̀ àbí?
Bẹ́ẹ̀ni ma.
Ẹ̀hẹn, a fi yẹn, a fi ẹ̀wà yẹn, a fi mu gàrí yẹn, a lè sustain wa. Ṣé ti gbọ́? Ẹ lọ sí ẹ̀wà ní kẹsẹ̀ o. Mo ní kó tẹ̀lé kí wọ́n pẹ̀lú ẹ̀ lọ yanjú ọ̀rọ̀ yìí.
Kí ni orin tó ń kọ gangan? Ṣé hip hop ni, ṣé fuji ni, ṣé reggae ni, àbí jùjú? Èwo ló ń kọ?
Bẹ́ẹ̀, hip hop ni mo ń kọ sir.
Hip hop ló ń kọ.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ̀ẹ́, o dẹ̀ sure pé single tán send sí mi, o sure pé ìwọ ló kọ?
Èmi mo kọ sir.
Ah, ìwọ ló kọ gbogbo ẹ̀.
Èmi ni mo kọ sir. But Ọlámídé náà wà nù ẹ̀, òun náà back me up sir.
Oh, Ọlámídé náà kọrin bẹ́ẹ̀.
Ọlámídé ló ń back me. Òun ló ń ṣe yọ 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 ní underground yẹn tẹ́ bá ń gbọ́.
Ẹ̀ẹ́, ló ṣe backup fún ẹ.
Bẹ́ẹ̀ ni sir.
Àwọn èèyàn ńlá wà ń bẹ̀.
Uncle, orin yẹn dùn gan-an.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé ma.
Gbogbo tẹ́ta fún wa náà là ń gbọ́, òun náà là ń rà. Pẹ̀lẹ́, kí ni a fẹ́ kémi ṣe gangan bẹ́ẹ̀?
Ẹ ṣé gan sir. Ìkan tí a fẹ́ kẹ́ ṣe fún wa ò pọ̀ sir. Torí ìgbà tá a ti drop audio ẹ̀ sir, a rí pé ó hit gan, ó rí gan. So a wò pé tá a bá máa ṣe fídíò ẹ̀, ká ṣe fídíò yẹn kó stand gan, kó make sense. Torí a máa gbé Ọlámídé wọlé, a máa lè ṣe gbogbo ẹ̀, ó máa lè wà okay sir. So a dẹ̀ rí gẹ́gẹ́ bí bàbá aláyé tẹ́ ẹ jẹ́ sí wa sir, òun la fi ní pé ká wá bá yín, ká ṣàlàyé fún yín sir, kẹ́ lè ràn wá lọ́wọ́. Tí ẹ bá dẹ̀ kówó lé wa lórí sir, ẹ lè short ẹ̀ sir.
Kò sí problem, mo tiẹ̀ ti bá ìyàwó mi sọ èyí tó jẹ́ ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀, toró náà ló fún mi, òun náà ló ní kí n gbọ́. Mo dẹ̀ ti prepare nǹkan kan lẹ́dẹ̀ yín, torí mi like ẹni tí ó bá Tó bá ní èrò rere tó ti yẹ yín sìn, àìmọye àwọn ọmọ ló jẹ́ pé wọn ò fẹ́ ṣerú nǹkan báyìí tó jẹ́ nǹkan míì náà ń bá káàkiri. Ẹ̀yin tẹ̀ tí ẹ̀ wá lè ronú ohun tó really make sense gan ni. Mo máa ń wo ìtàwọn Ọlámídé máa ń ṣe yẹn, ṣé ìtẹ́ máa ṣe máa dáa jù yẹn lọ.
Ó máa hit gan.
Ìkan tí ẹ wà báyìí tí mo wò báyìí tí wọ́n wọṣọ tó pọ̀, tó wọ white rẹpẹtẹ báyìí lórí omi.
Oh, white.
Ọmọ jayéjayé ni ẹ.
Ah, no, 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 no. Ah, ó make sense gan, ó make sense gan. Oríṣiríṣi táwọn Davido náà, mo rí gbogbo ẹ̀ náà. Èmi lọ́mọ bàbá olówó.
Ọmọ bàbá lówó.
Wọ́n wá bá mi náwó. Ó make sense gan. Mo ti wá wò pé máa ràn yín lọ́wọ́, máa san gbogbo ẹ̀ pátápátá. Tẹ́ẹ̀tì ẹ̀ ní dààmú káàkiri mọ́. Èló lọ́lámídé fẹ́ gbà? Màá fẹ́ kí eléyìí tẹ́ fẹ́ ṣe yìí kó dáa ju ti àwọn Ọlámídé, Davido, nǹkan kan yẹn tó ti yé yín, màá fẹ́ kó dáa lọ. In fact, tí Two Face gan bá rí kó wò pé ah ah, orin ni àwọn ẹni kọ, ìfídíò ni wọ́n dẹ̀ yà yìí. Ṣe ti gbọ́? Ó kàn jẹ́ pé ẹ ti ṣe ní ìbánikẹ́ pé Adékúnlé sí i. Ọ̀gá ẹ̀tẹ̀ máa ń like orin ẹ̀ náà gan, seriously. Tó ti yé yín, kẹ́dẹ̀ jẹ́ kó sharp dáadáa. Tá a bá ń wò ó, mi mọ kámẹ́rà tẹ́ fẹ́ lò bọ̀, kámẹ́rà tó best jù ó ní kí ẹ fi yà á. Ṣé ẹ wó yé yín ṣá? Ẹ́ ló ṣáà ti ń ṣe nǹkan tó fẹ́ báyìí àbí nǹkan kan. Àkóso àlá. Màá fún yín ní ₦450,000 bẹ́ẹ̀ kẹ́ fi ṣe gbogbo ẹ̀ kó dẹ̀ balance dáadáa gan. Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ sà.
Ẹ má worry, ẹ má worry. A ní ẹ worry, ẹ má worry. Ṣé wọn tó ṣẹlẹ̀ tó a máa fi di àárọ̀ Tuesday, ẹ pè mí. Ìyá ìyá mọ bó ṣe máa kó owó yẹn fún yín.
Ẹ sà, 40 yẹn kéré sà. Ká tó sanwó location, ká tó sanwó equipment, ká tó gbọ́ Ọlámídé wọlé. Ah, àwọn bí 5 million sà. If I dey get 5 million, ìyẹn máa lè ṣiṣẹ́ yẹn.
Mo ń wò bẹ́ẹ̀ náà o. Mo ń wò bẹ́ẹ̀ náà pé tẹ́ bá manage gan ló máa jẹ́ five, but tẹ́ bá fẹ́ manage á wọ 7.5 million, àbí?
Tẹ́ bá fẹ́ kó wà standard bẹ́ẹ̀ ṣe sọ yẹn sà, ó máa tó 7.5 sà.
Tẹ́ bá fẹ́ jẹ́ kó le jù yẹn lọ, ẹ lè wọ 10 gan.
Ó máa inú wa máa dùn sà.
Ẹ tún fi jẹ́ kó ṣe iṣẹ́ gidi.
Ẹ sà, láàárín oṣù 1 sí oṣù 6, mo fi dá yín lójú, ẹ máa rí ìlọ́po ẹ̀ sà.
Ọmọ ìlú wo ni?
Àwọn oníṣẹ́ àríwá.
Sẹ́yìn nìkan àbátẹ̀ yín?
Èmi sà.
Iléṣà. Ah, ó dẹ̀ dùn mí. Ṣáìdì Èkìtì. Ẹ mọ̀ ọ̀tún.
Ọ̀tún. Ah, ìlú àwọn alálùbáríkà ọ̀nà.
Olórí burúkú nìyẹn. Aṣiyèrè nìyẹn.
Sà?
Ẹ̀yin wá láti Iléṣà lẹ́ ń ṣorí burúkú báyìí. Kò sọ́mọ Èkìtì tó ń ṣòṣì bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Ẹ́ mi mọ́wọ́ kò yín ìkèlè dúpẹ́. Ọmọ àlè Iléṣà nìwọ yìí. Bẹ́ẹ̀ ni mi wí mi ràn ọ́ lọ́wọ́ ọkẹ́ ọ dúpẹ́.
Bàbá mi, owó kẹfẹ́ mú sílẹ̀ ní ètò ń ṣe.
Ẹ̀yin lẹ tún sọ fún mi pé ₦5 million ló fẹ́ gbà, òun dictate fún mi nínú ilé mi.
Ọkọ̀ tó sọ̀rọ̀ tó wà sọ̀rọ̀ àdùn.
Mo máa fọ́ gíláàsì ojú ayé ṣó ilé yìí. Stand up! Ìjẹ́ dídẹ́. Máa fi bàtà máa fi fọ́ gíláàsì ojú àfọ́ dànù. Mo sọ pé mo fẹ́ fún ẹ ní 450, ó ṣiṣẹ́ sí mi lọ́wọ́ ni. Ó sọ fún mi pé mo fẹ́ gba 5 million, kò ní dáa fáwọn tó ní ẹ. Get out!
Wọ́n ní kí n máa lọ, ṣé kí n gbó ni?
Máa yìnbọn fún yín, orí yín á dàrú. Àwọn aláìmoore. Wọn tẹ̀ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ mi, wọn ò appreciate nǹkan tí mo ṣe. Ó sọ fún mi pé ó fẹ́ gba ₦5 million. Tí mo wọ̀ pé ₦450,000 tí mo fẹ́ kólẹ̀ fún ọ, tó máa fi tó bí oṣù bíi 3, màá ti máa rérè. Tó máa fi tó bí ọdún kan, màá ti rí ìlọ́po mẹ́ta ẹ̀. Ó ní 5 million, bá bálákùwà bẹ́ẹ̀ ló ṣiṣẹ́ síbi. Tí ò bá kí ń ṣe pé o jẹ́ ìyàwó mi, tó ò bá kí ń ṣe wípé ìyàwó mi tó jẹ́ ni, màá sọ pé olórí burúkú nìwọ náà. Bọ́ mi ò ní lè sọ.
Ó ṣe máa lọ lórí burúkú ni, kí ni mo ṣe?
Ohun tó ṣe pọ̀ o, torí mi ò mọ̀ wọ́n rí. Ìwọ ló ní kí n wá gbọ́ orin, ìwọ ló ní kí n ràn wọ́n lọ́wọ́. Ṣé 450 ò tó?
Lórí burúkú ni wọ́n gbà tó fún wọn lówó tó gbà á dúró owó bẹ́ẹ̀ yẹn. Ah, ah, láì ṣọ̀tá ajé.
Ṣé tí wọ́n bá ràn yàn lọ́wọ́ kò yẹ kó dúpẹ́? Ṣé bí tí n bá fún wọn ní 450 tán báyìí ní ìdí míì sí, ṣé bí wọ́n á rìn síwájú á dẹ̀ lọ wá mi? Ó lè làwọn eléyìí, àwọn eléyìí ò kọrin o. Ó lè ní wọ́n dọ́gbọ́n wá wọnú ilé ni o.
Ó dáa bá ṣe lé wọn lọ tòfin.
Kò sí wàhálà, olójú kòkòrò ni wọ́n náà. Kò yẹ ojú kòkòrò ó wà lójú wọn náà. Ó ní kànú.
Ọlábọ̀dé, ó yí o.
Ọ̀rọ̀ yìí wá níta kò yé mi ò ẹ̀yin èèyàn mi. Ó ta kókó láàárọ̀ rẹ̀ tó kó wá sọ ó máa ṣe o.
Jálù ibi kò ní jálù wá o. Kò ní jálù wá o. Kí ló fà sábàbí níbi ọ̀rọ̀ yìí? Ṣínà ìràwọ̀ ta ló yẹ mi? Kò yẹ mi. Ẹyẹ wa ò ní fò síbi tán. Àbí ẹ ṣe ẹ̀yin màmá ga ẹ̀yin ló ń wọ̀. Èkú wẹ́rẹ́ ní jẹlẹ́ ìwẹ̀ dáná ní sáyé lógún. Ojú wọn ṣe fi mọ̀ wá ẹ̀dá ohun ẹ̀yìn èèyàn mi ọ́. Ẹni tó nà ọmọ ẹ̀ tó bú sẹ́kún ṣó yẹ ká kí pẹ̀lẹ́ ṣá o. Bógún bá jẹ lọ lọ́jọ́ kan ó dá mi lójú ọgbọ́n àjẹbọ̀ o. Ohun tó ń bẹ níbi ọ̀rọ̀ ń bẹ o ṣẹ́rẹ́ yìí ló wọ̀ ẹ́. Ajálù ibi kò ní jálù wá o, àmì o. Kí ló fa sábàbí níbi ọ̀rọ̀ yìí o? Kò mọ̀ yẹ́ ni ló mọ̀, kò mọ̀ yẹ́ iná. Ẹyẹ wa ò ní fò síbi tán tí ń sọ kò pẹ́yẹ o. Ẹ̀yin màmá ga ẹ̀yin ló ń wọ̀.
Lámìdí, tètè wá lọ síbi tí mò ń rìn. Mo fọlọ́run bẹ̀ ọkọ mi. Wo tó bá ti débẹ̀, ohun tó wù kàn máa sọ. Wọn ò bá fọpọ̀ rí ìyá láàrin kan fi ti bàbá mi lé. Má kojú sókè, má tẹ̀yẹ kán rí lójú ẹ kó dùn ẹ̀. N tó fẹ́ gbà ló ṣe kókó. Ṣó ti yẹ ẹ́ sìn tán bá lókun sọ pé bẹ́ẹ̀ ni, bọ́n ló fà sọ pé ó fà, tọ́wọ́ ẹni ò bá tẹ̀kú dà, à ń béèrè ikú tó pa bàbá ẹni o. Tó bá ṣe bẹ̀rẹ̀ make sure wípé o pẹ̀ mo fọlọ́run bẹ̀ o.
Mo ti wọ́n.
Tó bá ṣáà ti fún ẹni tó fẹ́ gbà, máa bọ̀ létí ẹ̀, ṣó ti gbọ́? Má dẹ̀ pẹ́ tó fi máa dé.
Okay.
Ta ni?
Ẹ sọ náà ni.
Ẹ ká sọ ma.
Fẹ́mi.
Alpha nígbà máa ń ṣe.
Adé.
Ó dà pé site ta wà láì tèmi àti daddy wà yẹn, ṣé àwọn site yẹn náà tàti hustle yẹn, nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀ lẹ́ni, ó dẹ̀ terrible gan.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé?
Mi ì tiẹ̀ mọ bí ṣe máa put ẹ̀. Daddy kọ̀ ṣubú, wọ́n dẹ̀ ti ó dà pọ̀ tí wọ́n ti kú ṣá.
Daddy wò dúró náà, daddy ta ni?
Wọ́n ti ṣaláìsí.
Daddy mi.
Yeah, mo sorry ma, wọ́n ti kú.
Mo lérò ń borí yẹ ó pè.
Fẹ́mi, ọkọ tèmi gangan.
Daddy mà ni.
Daddy àwọn Ọlámídé.
Ẹ̀dùn ṣọ́mọ ìwà òkè àbí?
Mi ò ní parọ́ fún ẹ, ó dà daddy ti kú.
Ẹ́ daddy ṣe kí ni? Dúró náà, daddy ṣe kí ni? Mọ́mì.
Ẹ̀dùn ṣáà lè yá.
Ó dà kórè.
Fẹ́mi!
Fẹ́mi!
Àbí daddy?
Mọ́mì ní daddy ti kú, daddy kan náà ló sọ.
Ọkọ tèmi.
Bẹ́ẹ̀ ni mà.
Ọkọ tèmi gangan.
Bẹ́ẹ̀ ni. Fẹ́mi!
Afẹ́ra pure water àbí lọ́dún ẹyọ kan ni. Ẹlẹ́gbọ́n mi, kí ló ṣẹlẹ̀? Dádì mi, nígbà wo? Níbo? Ah, mo ti bọ̀, mo ti bọ̀.
Gbogbo abiyamọ ayé iná ọmọ kò ní jó wa o, kò ní jó wa o. Ká má rí ìṣòro ni, a ò ní rí ìṣòro. Ó máa ṣe o, ó máa ṣe o, ó máa ṣe o.
Ọlọ́run, ìwọ Ọlọ́run, kí ni mo ṣe? Ta ni mo ṣẹ̀ tí ò lè dáríjì mí? Ọ̀pọ̀ ọkọ ọmọ mi, ọ̀pọ̀ ọmọ ọmọ mi, kí ló dé? Kí ló dé tẹ́ni náà kúkú wò mí ṣùṣù kó wá lagi mọ́ mi lórí láwọn ẹlẹ́yẹ̀ẹ́ mi lọ́la tí mo gbọ́kànlé, tí mo gbójúlé, tí pé ìgbà tèmi kan bá dàgbà ti darúgbó, tí mo fọwọ́ pawú, tí mo fèrè kíjọbi, àwọn tí ó kù lẹ́yìn mi lọ́la nìyẹn.
Ah, mami, ṣó yẹ kí n sọ pé ìbá sàn ká ní mi níyà? Ìyá Àmọ̀kẹ́, ṣe bọ́lá kí nẹ́ni ní mọ̀sán ká mú kíkan. Mami, ẹ dúró tì mí gẹ́gẹ́ bí abiyamọ.
Má sọ̀rọ̀ òdì sọlọ́run o, òdì kò tún gbọ́dọ̀ gbé, òtún gbọ́dọ̀ lù sí.
Ya.
Mi rí páyé nínú ayé mi rárá. Ọkọ tèmi àti ẹ̀ tájọ bẹ̀rẹ̀ gbèsè ayé wa ní dídùn. Ìyá mi adùn adùn lèmi àtọkọ mi fi bẹ̀rẹ̀ gbèsè ayé wa. Àdàgbèdè méjì, ìkorò àti kíkan wọlé. Àgbà kádàrá, àfàyọ̀gbá pé tó bá yá Ọlọ́run àyígbà padà. Mami, gbogbo ìṣòro tá a là kọjá, ẹ̀rí nǹkan kan ṣe sí i.
Nígbà tó ọkọ èmi ti máa tún dúró tiẹ̀, má máa sọ bẹ́ẹ̀ o. Tí kò bá ṣẹlẹ̀ báyìí, èèyàn gbọ́dọ̀ máa fọkàn dá. Ẹ má la fara gbígbóná sọ̀sọ̀kúsọ kò dáa.
Ìyá Àmọ̀kẹ́, dúró.
Nínú dúró, mo sáré tàbí àmọ́ mo sá sọ̀tún, mo sá sósì, ẹ tó kàn mọ́ ni.
Ẹ wá wo, ẹ wo ọkọ mi, ẹ wo ọkọ mi tàjọ ń jìyà jíṣẹ́.
Kò dùn ẹ́ tóbi.
Iṣẹ́ la fi ń tọ́ àwọn ọmọ yìí. Àwọn ọmọ tó lọ dẹ̀ fún wa, Ọlọ́run fún wa lọ́mọ ọlọ́mọ, ọmọ mi lọ́lọ́run fún mi. Tá a ti lérò wípé ó kù díẹ̀ báyìí kí ewo wá tú. Ó kú, ó kú, ó kú, mami ó kú, mami ó kú, ó kú. Mami lójú ayé yín. Ọkọ mi ò dúró jẹ wàhálà ẹ.
Wọ́n gbóná jù mí ni mo sáré, àmọ́ ní báyìí kò burú, wọ́n ti kọ́ mi.
Babalámídé ò dúró jẹ wàhálà ẹ.
Àràbà tèmi gangan ti túra mú, odò wọn ń gbárèrè lọ, wá fi mí sílẹ̀ pẹ̀lú wọn. Ṣòtìgbọ́ gbogbo ibi tó gun bá ti wá, Ọlọ́run mi yóò fi bẹ̀ hàn mí.
Ìyá Àmọ̀kẹ́, kò kájọ, kò kájọ, kò ká ọ̀sẹ̀, kò kọ́sẹ̀, kò kóṣù, kò ká ọdún. Níjọ́ kan ṣoṣo, níjọ́ kan, níjọ́ kan, níjọ́ kan ṣoṣo, níjọ́ kan náà pè mí síre, ọmọ mi tún tẹ̀lé bàbá ẹ̀.
Ọkọ mi, ó ti tó o.
Rẹ̀mí lẹ́kún, eléyìí pọ̀ fún mi.
Ẹni bá lélẹ́yìí ó
Lámìdé, Lámìdé o, ṣé kí n dògbò, ṣé kí n fojú sunkún ọkọ, kí n tún fara gbàgbé ọmọ ni.
ò ní rírú eléyìí mọ́, ò ní rírú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run.
Lámìdé.
Lálẹ́dẹ́, ẹ pẹ̀lẹ́ o.
Wọ́n jíṣẹ́ yín fún mi ní ni mo ní kí n sáré wá yọjú sí yín láàárọ̀ yìí mà.
Èmi náà rè.
Láì dènà pẹ̀lú, èmi náà ti mọ nǹkan tí ẹ wá mi wálé fún, àmọ́ ṣẹ́rí màá ní kẹjọ máa kẹ́ fún mi ní oṣù kan, kẹ́ fún mi ní bíi ọ̀sẹ̀ 6, 6 weeks, ṣùgbọ́n mo mọ̀ pé kó ọ̀sẹ̀ 6 yẹn tó pé, Ọlọ́run á ti ṣe, màá san owó yín. Ẹ jọ̀ọ́, owó pọ̀ lọ́rùn mi báyìí.
Ẹ̀yin èèyàn máa burú o. Ẹ jọ̀ọ́, ọdún wo la wà yìí?
2018 ni mà.
2018, ó ti ẹ̀dẹ̀ ní memory. 2017 kí ló ṣẹlẹ̀?
Ẹ mo rántí pé ó sì kù owó oṣù kan tí mi tí balance, má san.
2016 kọ́ o.
Mo jẹ́wọ́ oṣù kan náà ní 2016, àmọ́ lára àwọn tí mo ti san ní 2017 tó lọ yẹn, owó oṣù kan tí 2016 yẹn ó pẹ̀lú ẹ̀, so nínú yẹn ẹ̀ ni màá wá yọ sí tí mo máa wá fi balance tó kù tí màá san ní 2018.
Wàláì, tó bá ń pẹ abatẹnijẹ́ ṣe ló yẹ kẹ́ máa náwó sókè. Ẹni bí tí nǹkan mọ́ rẹ̀ balùwẹ̀ gbà ní. Ẹ jọ̀ọ́, ṣé tó bá yẹ pé bẹ́ẹ̀ mi ṣe ń ṣe carry over nìyẹn? Màá rí ilẹ̀ rà, tó yẹ pé màá rí blọọkì rà bí màá rí ilé kọ́. Ẹ wá sọ lé tèmi, ẹ sọ ìdílé carry over, àbí?
Ẹ Lálẹ́dí, ẹjọ́ máa ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Lóòótọ́ mo mọ̀ pé ẹ̀yin kọ́lẹ̀ kọ́lé, ọkọ yín náà kọ́lé, ẹ jogún ẹ̀ ní nígbà tí ikú kíákíá pa wọ́n. Mo mọ̀ pé káná wà láàyè ni wọ́n máa understand mi.
Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́hun, kí ló bá ẹ dé? Èmi mọ̀ pé madam Dio Fagunwa ló wà wájú mi. So ẹ mọ̀ tán, àwọn ti ẹ̀ dá bẹ́ẹ̀. Ṣé èèwọ̀ ni kí ọkọ tí náà kọ́lé sílẹ̀ kẹjogún ẹ̀? Ṣó jẹ́ Newton?
Ẹ jọ̀ọ́, nítorí sọlọ́ tó bá yẹ pé ṣọ́nà tiẹ̀ ń jọ́ mi mọ́lẹ̀ tó ń jọ́ mi mọ́lẹ̀ tí mo fi mẹ́ǹtẹ̀ lé tí ìdí bá máa jẹ́ torí ìdí ló máa dà. Ẹ jọ̀ọ́ o, ibi tí ẹ bá jóde ní kẹgbẹ́ panla yín dé. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ pẹ̀sẹ̀, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ. Mi ti ṣetán pẹ̀lú yín tí bá ráyè sí ìgbà ẹlẹ́mà tó dá mi mọ̀.
Àjálù ibi kò ní jálù wá o, àmì o. Kí ló fa sábàbí níbi ọ̀rọ̀ yọ? Ta ló mọ̀ ọ́? Ẹyẹ wa ò ní fò síbi tán tí ń sọ kò pẹ́yẹ o. Ẹ̀yin màmá ga ẹ̀yin ló ń wọ̀. Afẹ́fẹ́ ibi kò má ní fẹ́ lù wá o. Bí ìṣòro bá kàn lápọ̀jù ẹ̀, ohun tí yóò dá ní máa ń fà sáyé ẹni o máa ga ọ. Ohun tá ò jẹ́ wọn ní bí wá. Ọ̀nà wo wá ní ìṣòro wá ń gbà fi wọlé wá? Ó ga ọ́ máa ṣe o. Àjálù ibi kò ní jálù wá o. Kò ní jálù wá o. Kí ló fa sábàbí níbi ọ̀rọ̀ yọ? Ta ló yẹ? Ta ló mọ̀? Ta ló yẹ kó wá ẹyẹ wa ò ní fò síbi tán kì í sọ.
Ọ̀rẹ́. Ó mà ta díẹ̀ lénìí kẹ̀.
A dúpẹ́ o, àbí kí ni ká ṣe látàárọ̀? Kí ló dé? Ọjà tiẹ̀ ṣì kù ni.
Ó ṣe gbà léni ní ẹja àríkọ́ lọ́n ṣàánú wa. Gbogbo ọ̀nà ní látàárọ̀. Owó ₦3,000.
Mi ò mọ̀ pé wọn náà sọ bẹ́ẹ̀ o. Ó sún mi o.
Àmọ́ ọ̀rọ̀ ìlú yìí ń sú mi ṣá o. Ṣáwọn èèyàn jẹ búrẹ́dì mọ́ ni?
Kò yé mi náà.
Àbí kí ni ká ti gbọ́ látàárọ̀?
Èmi ò rò pé màá wá lọ́la mọ́ o. Nígbà tí má máa fi yọ owó ọjà kúrò, èló lèrè mi? Ó ti sún mi látàárọ̀. Kí ló dé?
Èmi ò tiẹ̀ lè farawé ẹ ná. Mo mọ̀ pé mi bó ṣe 50 kọ́bọ̀ mo lè rí tí mo rí jẹ lórí búrẹ́dì, ó ní nǹkan tó ń dí lára mi. Mo gbọ́dọ̀ wà lọ́la. Ilé náà kí la fẹ́ ṣe?
Ọlọ́run kúkú ràn wá lọ́wọ́.
Wọ́n ṣàánú wa. Wọ́n ṣàánú.
Gẹ́lẹ́ ìwẹ̀ ẹ̀dá náà ní sáyé lógún ojú wọn ṣe fi mọ̀ ẹ̀dá ohun ẹ̀yìn èèyàn mi ọ́. Ẹni tó nà ọ̀rọ̀ ẹ̀ tó bú sẹ́kún ṣó yẹ ká kí pẹ̀lẹ́ ṣá o. Bógún bá jẹ lọ lọ́jọ́ kan ó dá mi lójú ọgbọ́n á jẹ bọ̀.
Jùmọ̀kẹ́, can you give me one good reason tí wọ́n fi increase owó school yìí?
Wọ́n sọ pé àwọn kíláàsì mi ní AC, àwọn kíláàsì mi ò dẹ̀ ní AC, but nísìn gbogbo kíláàsì ló ti ní AC.
Ṣé kí n sanwó school tẹ́lẹ̀ ni? Ẹ kì í kówó school wọn dé báǹkì ni?
Nǹkan tó ń try láti sọ fún ẹni Ọlábọ̀dé ni pé time ìgbà kan wà tó jẹ́ pé iná ni gbogbo wọn ń lò. Àwọn míì máa lo AC, àwọn míì ò dẹ̀ kí ń lo AC. Nísì kò sí iná mọ́, generator ni wọ́n ń lò, gbogbo ọ̀dẹ̀ ló ń lo AC. Torí ẹ̀ lọ́n ṣe increase owó school yẹn.
Sọ̀rọ̀ ló ń sọ jáde lẹ́nu yìí. Gbogbo ọ̀nà tó máa fi sọ mí darungún òun ló ń wà. Ó ti wà lára àwọn tó fẹ́ sọ mí dẹdun arinlẹ̀ àbí? Ṣé nǹkan tí ìyá ẹ sọ ṣóò náà nìwọ náà fẹ́ sọ? Àbí gbogbo ẹ̀ náà ti kọ sínú ìwé àwọn náà làwa náà ti kà. Ẹ ò lẹ́bi, èmi fúnra mi ni mo ní problem o. Àṣebí private school ni mo fọmọ sí. Nígbà tó jẹ́ pé mi fún ara mi, EUC nísàlẹ̀ Àdó ó ní mo lọ.
Ẹ́ EUC.
Kò sí wàhálà, mo ti mọ tí màá ṣe o. Máa mọ́ mi ọmọ kúrò ní school yẹn, mo dẹ̀ máa mú lọ sí CUC nbí.
Ọlọ́run ò ní jẹ́, ọmọ tèmi ò lè lọ sí UC kankan. Ọlọ́run máa jẹ́.
Mi ò lọ sí AC o.
Níbí ẹ ṣé school àwọn òkú ni?
Èmi ò máa mọ o, kí ló dé ganan?
Ṣáwọn abirùn ló wà bẹ́ẹ̀ ni? Wọn ò lójú, wọn ò lẹ́sẹ̀ àbí báwo?
Ọlá, ń bọ́ ló fẹ́ kówó ìlọ nítorí Ọlọ́run?
Bẹ́ẹ̀ taka jù bẹ́ẹ̀ lọ, bàbá yín ta padà. CUC bí ló máa padà lọ. Wọ́n á rán yúnífọ̀mù ẹ, ó pẹ́ jù kó tó tó èní sí ọ̀tún la wọ́n á ti bẹ́ẹ̀ rán yúnífọ̀mù ẹ lẹ̀. Tó bá bí ẹ dá, tó bá bí ẹ dá kó má lọ bẹ̀, àbí kó bí ẹ dá kó má mọ̀ ẹ débẹ̀.
Ọmọ kan ṣoṣo tá a máa bí lélẹ̀ yìí o.
Ẹgbẹ́nu sọ́hun alájà ní kí ni orí jẹjẹ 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 jẹjẹ
Ọlábọ̀dé, mélòó di tá a bí nítorí Ọlọ́run? Èló ló ń sọ? Níbo ló fẹ́ gbé gbogbo owó ìlọ nítorí Ọlọ́run? Má má ṣe báyìí fún mi. Kí ló dé ECU?
Níbo ló bá mi fi sí?
Kí ni òkòwò lé mi lọ́wọ́ ní tó ń béèrè ibi tí mo bẹ fi sílẹ̀?
Onírànù òṣì. CUC ló máa lọ.
Ẹni tó nà ọ̀rọ̀ ẹ̀ tó bú sẹ́kún ṣó yẹ ká kí pẹ̀lẹ́ ṣá o.
Ọlábọ̀dé, a máa tọ́kọ̀ ìsọ ni o.
Bógún bá jẹ lọ lọ́jọ́ kan ó dá mi lójú ọgbọ́n á jẹ bọ̀ o.
Hello. Ẹ máa kọ́ àwọn boys yẹn lọ síbẹ̀, èmi náà máa bẹ́ẹ̀ sísìn mú bọ̀. Má gbọ́n wèrè yẹn láyé, má tiẹ̀ wojú wọn rárá. Ṣé ọ̀rá bẹ̀rẹ̀ sí ní sọ ẹrù wọn síta ńkọ̀ọ̀kan? Kí ló ọ̀ yín ò ń ṣe problem, má worry, má settle ẹ̀, mo ti gbọ́. Wo bá mi tèkè alẹ́, mò ń bọ̀ nísinsìnyí.
Màámi, màámi,
Ẹ ṣe sùúrù. Ṣé àwọn people ilẹ̀ tún fẹ́ lọ lé jáde? Ẹ ṣe jẹ́ ká ṣe sùúrù fún wọn. Ẹ èló làwọn people yìí jẹ yín? Ládùúrọ̀ ọlá tọ́lọ́run fún yín, ọlá yín á túbọ̀ máa lọ sókè sí i. Ṣé two bedroom flat tẹ yà sọ́tọ̀ fún wọn yẹn? Ìyẹn nìkan, ẹ fi wọ́n sílẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Kò máa easy, ọkọ kú, ọmọ kú, bùkátà lọ́tùn lósì, ọmọbìnrin nìkan ṣoṣo ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, màmí, ẹ jọ̀ọ́.
Ṣọ́nà mi mo kó bá wọn ni.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́. Kódà èló ló fẹ́ fún yín? Èmi àtọkọ mi á fún yín.
O ti mọ bó ṣe mú mi àbí?
Mọ́mi, ẹ má bínú, ẹ má bínú.
Ó tóbi lọ́wọ́ mi o.
Ẹ̀yin náà lẹ kọ́ mi pé kéèyàn máa ṣàánú. Ṣé wàá yẹ ká yẹ?
Ọlẹ́ náà pípù ìfẹ́ jẹ o. Ọlẹ́ náà fẹ́ jẹ o.
Ẹ jọ àbúrò, jọ má bínú, ibo ni alẹ́ ṣọ̀tẹ̀lì wà ní báyìí?
Alesh Hotel.
Yeah.
Mi mọ hotel tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ó dẹ̀ ń gbàdúgbò yìí?
Yes.
Yeah, sorry, come closer. Can you see this? Come, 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 come. Tó bá kọ́ ló máa fi bọ́ fọ́ orí ẹ̀. Ẹ máa rẹ́rìn. Rẹ́rìn.
Yóò máa kó síbẹ̀ ò lélẹ̀ náà. Gbogbo àwọn tájọ kún wọn lọ ti yíùdì nǹkan gidi fún wa. Gbogbo àwọn tájọ kún wọn tó kẹta kún wọn bá ìyá wọn sanwó lọ́tún, bàbá wọn sanwó lọ́sì ni. Ó bẹ́ẹ̀ rí gan sef.
Àsọ̀rọ̀ sí o, àsọ̀rọ̀ sí o, ọ̀nà wa, ọ̀nà wa. Ṣé mo sọ fún eléyìí ẹ̀kọ́ fúrẹ́sì ni kò wọ́n náwó lọ́wọ́. Eléyìí tí ò náwó ṣerun.
Ẹ wo bí, ẹ wo bí báyìí. Ìgbà tí ìyàwó ń ṣe gọ́gù tí àjẹ́ ń ṣe ọ̀pẹ̀lẹ̀, báwo la ṣe fẹ́ mọ̀ bóyá àwọn parent ẹ̀ bóyá wọ́n ní owó lọ́wọ́? Ìmọ̀ràn tèmi máa mú wá fún yín ni pé bóyá ká pe àwọn parent ẹ̀, àbí kí lẹ fì?
Ká pé wọn. Orí ẹ̀ pé bọ̀bọ̀.
Confirm.
Wá gbà yìí.
Ẹ fún fún.
Obi gbà. Pé dáadé ẹ̀ fún àtàrẹ ó tún wò.
Mi mọ̀.
Ó ṣe kí ni?
Mi mọ̀.
Tí mọ́mí ẹ̀ ń kọ́.
Mi mọ̀.
Ṣó fẹ́ gbọ́, ṣó fẹ́ gbọ́? Tí ọkọ mú fún yẹn fún náà. Mú fún yẹn kó tí ọkọ máa ronú ẹni tó lè pè. Just hold on to the phone. Mú dání, máa ro ẹni tó bá lè pè.
Olófò lọmọ yìí sẹ́, ọmọ yìí pírísẹ́nì fún wa ni.
Ẹ wo bí, mi ò ní purọ́ fún yín, ọ̀rọ̀ ọmọ yìí dàbí ṣòkòtò tí ò balẹ̀ ni. Téèyàn bá tún rán, kéèyàn tún gé, ojú kan tó wà náà ló máa wà. Ẹ wo bí báyìí, ẹ jẹ́ ká fọmọ yìí lẹ̀, ẹ lọ drop ẹ̀.
Bọ̀bọ̀ máa ń dùn mí fún ẹ, kí là ń tún wọn?
Àní kẹ́ lọ drop ẹ̀.
Ẹ̀yẹn ní sùúrù. Ọmọ ilé yìí ò lè lọ báyìí, ó máa yẹ ọ́ fáwa o.
Ṣó fẹ́ gbọ́? Èmi àbá pẹ̀lú suggestion tó sọ yẹn. Because eléyìí kọ́ la máa ṣe mọ́, Ọlọ́run tiẹ̀ ní tí eléyìí la ṣe mọ́ fún wa. Ẹ má ẹ̀kọ́ ọ̀rọ̀ tiẹ̀ dá àyìn wa gbé wa yìí.
Torí wọn ti mẹ́ ti.
Tíìpù àní ká lọ drop ẹ̀. Wọ́n ní ká lọ drop èèyàn.
Ẹ fọ ẹni sùúrù, ẹni sùúrù, ó máa jẹ́wọ́ fún wa.
Ó mọ̀ gbọ́ gbọ́, ṣó fẹ́ gbọ́ tèmi, ṣó fẹ́ gbọ́, ṣó bẹ́ẹ̀ wà yín sìn. Tá bá máa lọ drop ẹ̀gbọ́n, a lè filẹ̀ lágbègbè yàrá, kò sí lè máa kó báyàn.
Ẹni sùúrù, ẹ jẹ́ kí ó máa ẹ wo bí sórí wo bí a ṣe kọ́kọ́ fún yẹn o. Máa sórí ojú mi kàn lè ní mi ò rí sórí wọn náìsì kan omi tó ṣe fún kò fún wa nígbà wọn pẹ̀rẹ̀ nígbà dádì ẹ a ní ṣe kọ̀kọ̀ fún ẹ.
Mi mọ̀. Mi mọ̀. Ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ ṣàánú mi.
Máa pa ẹ, máa wá sí ọ. Ọmọ náà wọn.
O ṣé school bus tó máa wá fi gbé ọmọ lọ sí lẹ́sìn, ṣé òun náà wá fi gbé ni?
Rárá, kì í ṣe school bus.
Kí ni wọ́n wá fi gbé?
Àmọ̀ pé ní school bus ò tètè dé, àmọ̀ pé sàn ló ń mú lọ. Ó ní pé ẹ pẹpẹsẹ o, bẹ́ẹ̀ bá dé bẹ́ẹ̀ rí pé ọmọ ò lọ lẹ́sìn ni o, ẹ mọ̀ bínú o. Mo sì ní bí ẹ̀dá ọmọ Ọlọ́run ẹlẹ́dàá ọmọ gan ò lọ lẹ́sìn ni lónìí, ó sàmú lọ tipátipá.
Àmọ̀ pé so àmọ̀ pé ló mọ̀mọ́ yẹn lọ sí lẹ́sìn.
Àmọ̀ pé ló mọ ọmọ lọ lẹ́sìn ni.
Olóde ń ṣe bẹ́ẹ̀ ni pé òun ò mọ kankan.
Ìyẹn ò mọ̀ pé lórí ibú la mọ̀ pé. Èmi ti sọ fún yín súrà mọ̀ pé ò dànù lé egi alámọ̀ pé dànù, egi alámọ̀ pé dànù. Ọ̀rọ̀ àmọ̀ pé tiẹ̀ ti sú èmi, ó yọ lẹ́mìí mi pátápátá ni.
So ó ṣeé ṣe kí àmọ̀ pé mọ̀ nípa bí wọ́n ṣe gbé ọmọ kúrò.
Ọ̀gá, ibi téèyàn ò sí Ọlọ́run wà ń bẹ̀ o.
So àmọ̀ pé lè mọ ibi tọ́mọ yẹn wà.
Èmi ò sọ pé bóyá àmọ̀ pé mọ̀ ń pa ẹ̀, ṣùgbọ́n ẹ mọ̀ ó jọ gàtẹ́.
Hello? Gbẹ̀nu sọ. Hello sir.
Kẹ́ lé lọ náà ní bẹ́sítìn àmọ́ pé olóṣì wo ni olóṣì yóò fò yóò lólúwa rẹ̀ sẹ́.
Ó mà lágbára, mi ò tí ì rí báyìí o. Òun náà là ń sọ lọ́wọ́ yìí sà. Ah, Wọ́n ní school bus tó máa ń wá gbé ọmọ lọ sí lẹ́sìn ẹ̀ wọ́n máa fi ké wọ́n ní ọmọ.
Iṣẹ́ tó lù ẹ̀yìn tó ń manage life ara ẹ̀ yóò jẹ́ kán dàyàn dànù, àmọ́ pé kọ̀ àmọ́ káǹtì ni.
Ok, kò sí wàhálà. Wọ́n ní wọ́n lọ mọ́ ọmọ lọ sí lẹ́sìn.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kí ló wá ṣẹlẹ̀ nígbà yẹn?
Nǹkan kò ṣẹlẹ̀ sà, mo mú dé lẹ́sìn, mo make sure pé ó wọ.
Ibo lọ mọ́mọdé?
Ah, ó wọ class lójú mi.
Ó lè jẹ́ lójú pé ọmọ wọnú class kó tó di pé ó kúrò mẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Dámi ló mọ̀ ẹ́ bí ẹ.
Ọlábọ̀dé, kí ni mo ṣe fún ẹ? Kò sọ pé tí mo fi ní ẹ̀ṣẹ̀ torí Ọlọ́run. Kí ló ṣe léyìí fún mi fún? Jẹ́jẹ́ la mú wọn lọ sí school gidi. Fúnra ẹ̀ báyìí ló change school ọmọ yìí. Lórí kò lè lọ sí school yẹn mọ́. Ló wá lọ mọ́ mi lọ síbi tí ò ní security. Tó wà mí lọ kidnap ọmọ mi. Bá mi lọ́wọ́ ọmọ mi o.
Orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé. Orí pórí ẹ̀ ti dàrú. Ṣé orí pórí ẹ̀ ò pé? Ṣé ó dá ìsọ lọ ń sọ yìí? Wọ́n change school ọmọ, ṣé òun ló ní kọjọ́ ọmọ gbé? Ẹ ṣé school time láwa yìí? Àti pé ṣé lesson tí ọmọ lọ, ṣé school tí a mú ọmọ lọ náà ti lọ ṣe lesson ni? Tó ń ṣe bí ẹni tó rí ẹ̀ ò pé yìí, gbogbo àwọn ọmọ Oǹdó tí mo mọ̀ kò sí ìsílẹ̀ òní làákàyè o, tí ẹ yìí kò sí ọpọlọ ńbẹ̀. Ó jẹ́ change ibi tó ń gbé kó padà sílé yín, torí eléyìí ò yé mi mọ́ sí.
Bá wọ́ ọmọ mi o. Ìkọ̀kọ̀ ò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba ṣọṣọ o. Bá lọ́wọ́ ọmọ mi o. Bá wọ́ ọmọ mi.
Hello?
Kí ló ṣe níbà?
Mi ì ṣe kankan.
Ó ṣọ́. Báwo lè débi?
Àwọn guys kan ló kidnap mi tán mú mi wá síbí báyìí.
Ládùúgbò inú ní burúkú làwọn pípọ̀ yìí ni wọ́n tún ti débi báyìí. Ẹ́ ibo lọ́dọ̀ yín?
Adéjùmọ̀.
Ọ̀dọ̀ yín jìnnà síbí báyìí. Ẹ̀pẹ́tẹ́dọ̀ ló wà yìí.
Yé!
Ẹ́ ọmọ tó ṣẹlẹ̀ calm. Súnmọ́ mi, súnmọ́ mi, súnmọ́ mi. Ó ti tó má sunkún mọ́. Ó ṣàmọ̀dọ̀ yín ládéjùmọ̀. Olórí burúkú làwọn ọ̀gá ẹ̀bọ́n yìí máa ń ṣe kiri gbogbo àdúgbò nìyẹn. Ṣé wọ́n ṣàṣe nǹkan kan fún ẹ? Ẹ má worry.
Ẹ dúró náà, kí ni gbogbo ọ̀rọ̀ orí burúkú tó ń lọ sọ fọ́gà náà? Ìwọ òpònú òṣì aláìníròònù. Ṣé o rò pé ọ̀gá lè tìtorí ẹ̀kan lé mi kúrò nílé ni? Ṣé kí n má tẹ̀? Kàkà kọ́gà lé mi kúrò nílé tìtorí ẹ̀ wáyé àlọ́ àbí kájọ lọ ni.
Pẹ̀lú òṣìṣẹ́ òun orí ẹ̀ ti yí, ọpọlọ rẹ̀ ò tiẹ̀ wá sí. Jáde náà mọ́ bọ̀.
Èmi ni Júmi.
Júmi.
Júmi, Júmi ti dé.
How are you? Ẹ ibo ẹ ti rí?
Ọ̀nà mo ti rí.
Ọ̀nà. Ọlọ́wọ́ ọmọ ṣeun. Where are you come?
Ẹ má ṣe lè ṣe.
Ẹ wọn ò tí lè ṣe, bó lẹ ṣe rí, bó lẹ ti rí.
Daddy dà?
Ó nìkan láti wá gbogbo wa tí kò sí wàhálà nulẹ̀ Ọlọ́run.
Àwọn daddy ńkọ́?
Kó láàárẹ̀. Ìgbà mo mọ̀ pé gbogbo àwọn táǹgbé nílẹ̀ ẹranko ni gbogbo àwọn. Ẹni nìkan lè yàn. Ń la wá tẹ́bá tẹ̀sí àpàtẹ́sì rẹ̀ ó ti àyà. Ó lọ Ẹ dájú wa.
Ẹ lọ pe daddy.
Ẹ pe daddy wa.
Àwọn ọ̀gá wa inú ọ̀gá kan ti dùn.
Sáré náà ni. Ọlájùmọ̀kẹ́, my baby. Ah, good to see you. Ṣé kò sí kan tó ṣe ẹ́? Ọkọ mi. Ah, ah, mo ṣeun. Mo ṣeun. Let's go. Thank you. Ṣé kò sí kan tó ṣe é? Hope you're fine. Don't worry, you'll be fine. Sorry. Sorry, my darling.
Thank you so much. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé.
Yes, sir. Actually mi wá àtijọ́ àti mú mi lọ. N bá ba ní ẹgbẹ́ ibì kan tó ń ké. N bá ní kí ló ṣe é? Ó ní ẹ ó lọ kidnap òun. Ìyẹn gẹ́gẹ́ bó ṣe wí. N bá ní daddy ẹ̀ ń kọ́, ó lọ wà. Mummy ẹ̀ ń kọ́, ọ wà. N bá ní ó yá, jẹ́ n tẹ̀lé ẹ délé n tó gbé mi débi kẹlẹ́ ni ẹ.
Ó ń ké, ẹ̀yin lẹ wá rí, ẹ dẹ̀ gbé wálé, ẹ tún ní rí bànújẹ́ lẹ́ẹ̀kan sí i. Àwọn èèyàn irú báyìí ò pọ̀, irú yín ò pọ̀ ń gbòòrò.
Iṣẹ́ Olúwa ni sà.
Iṣẹ́ Olúwa ni. Ta ló rán yín?
Olúwa ni sà.
Ọlọ́run ló rán yín níṣẹ́ Olúwa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Christian ni àbí Muslim?
Christian onígbàgbọ́.
Tó bá jẹ́ Christian ni yóò yẹ kẹ́ mú orin ìgbà yẹn.
Iṣẹ́ tó lùgbàlà rán mi, ó bà á jẹyè ni wọ́n jẹ́ àánú. Ó ti fi hàn pé onígbàgbọ́ ni yín lóòótọ́ lóòótọ́. Ẹ dẹ̀ nífẹ̀ẹ́ orin. Torí mo yẹ dá orin yẹn, ijó lẹ fi sí i. Ọlọ́run á jẹ́ ijó délẹ̀. Ẹ̀rín ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ yín, kì í ṣe ẹkún.
Ṣé mo lè máa lọ, sir?
Ẹ má lọ, ẹ lè ṣe mí ládùúró oore kẹ́ ẹ fẹ́ máa lọ lọ báwo. Mi mọ tọ́lọ́run ti ṣe sínú ayé yín o, àmọ́ bó ṣe lè wù kó rí, mo fẹ́ contribute sínú ayé yín positively.
Thank you so much, sir.
Ah, no problem, no problem, you welcome. Oore ńlá lẹ ṣe fẹ́mi, ọmọ kan ṣo tèmi bí nìyẹn. Ah, no, no, mo ní láti ṣe nǹkan kan. Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ jẹ́ ká wọlé. Thank you, ẹ já wọlé, ẹ já wọlé, ẹ já wọlé. Àbórí.
Bẹ́ẹ̀ ni sà, ó wọ́ndámẹ́ǹtì èmi náà.
Wọ́n kidnap ọmọ mi, àwọn nọ́mbà mi rí láti ìta tí wọ́n mú wálé.
Mo ní ìrànlọ́wọ́ lọ́wọ́ yìí.
Màá má jọ yín lójú o.
Thank you so much, sir.
Màá má yà yín lẹ́nu.
Thank you so much, sir.
Ah, ẹ má rí mi, ẹ má káwọ́ lórí pọ́lọ́ máa ṣeun.
The God is good.
All the time. Ẹ já wọlé.
So nice man.
Ẹ mọ̀ mí tẹ́lẹ̀ ni.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí ni.
Mo nice jù báyìí lọ.
Irọ́ ni.
Kò lè tó wákàtí kan kẹ́ tó mọ̀ pé mo nice jù báyìí lọ. Ẹ wọlé.
Inú mi á dùn.
Gbogbo tẹ́ bá fẹ́ jẹ ni kẹ́ béèrè.
Onínú rẹ̀ lọ̀gá mi, ọ̀rẹ́ sì sú mi ńgbà mí. Ṣẹ́gun fún lówó sá, ọ̀gá tó lè fún yàn lówó. Bẹ́ẹ̀ yẹn ya wèrè jù bẹ́ẹ̀ lọ, ọ̀gá lè fún un tó lówó, ọ̀gá tó lè rún lẹ̀. Àfàìmọ̀ ya búrẹ́dì àti tíì náà ní ó padà mú. Ó gba táǹkì rẹ̀ náà.
O ti kàwé àbí o ti gbìyànjú agbára ẹ ní ètò lẹ́ka? Ok, kí wàá ní nǹkan tó wá rò pé o fẹ́ ṣe gangan?
Actually, sir, ó wù mí kí n máa act film, sir.
Kò máa act?
Bẹ́ẹ̀ni, sir. Act film.
Bẹ́ẹ̀ ṣe máa ń gbọ́ tọ́yìn máa ń sọ, kì í máa ń ṣọjọ́ tí èèyàn bá gùn ló máa ń kàn kì. Èèyàn máa gbìyànjú láti wà bẹ́ẹ̀ fararọ́ fararọ́, ṣé o lè fararọ́ díẹ̀, o máa ní sùúrù yẹn báyìí ṣá.
Àwa náà gbìyànjú ni, sir. I try.
Ó ṣùọ́ àti gòkè máa lè.
Why not, sir? I will try, sir.
Ah, that's good, that's good. Okay.
I'm really ní passion film.
Okay. Hello? Kọ́ máa wọlé bọ̀, kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀. Okay.
Ṣé kò sí, sir?
Èmi náà, fóònù mi náà pè é.
Mi ní ìbéèrè náà ni pé bí a kò sí nǹkan kan ní, sir.
No, no, kò sí problem. Wọ́n pè mí ni, màá receive call. Come in. Sir, very good. Olórí burúkú yẹn.
Sir.
Aṣièrè yẹn. Olórí burúkú yìí láyàláyà. Ó jí mi lọ́mọ gbé, ó kidnap ọmọ mi, ó lè tún mú wá sílé fún mi, ó fẹ́ wá gbowó lọ́wọ́ mi. Ransom ló fẹ́ wá gbà o.
Rárá, sir.
Aha, sir.
Bẹ́ẹ̀ ni, sir. Mi ò mọ̀ kankan.
Aha, sir. Owó ló fẹ́ wá gbà lọ́wọ́ mi o. Ó fẹ́ díyelé mi ni. Ẹ mú kẹ́ gbá orí ẹ̀.
Mi ṣe oore lásán ni.
Yes. Má sọ anything rárá. Ó ti gbọ́. Bóyá move.
Oore lásán mo ṣe wọ́n.
Mr. Man, kò ná alẹ́ ntì láti waste life ẹ̀. A máa gba ẹsẹ̀ lọ́wọ́ ẹ̀ ń sìn.
Move him. Ẹnu ni, ẹnu ni, ẹ wò, ẹ wò. Move. Sẹ́ẹ̀sì òkì rojọ́, sẹ́ẹ̀sì òrojọ́, ẹ gbá orí ẹ̀. Move him. Ẹ bá mi ti dánú. Ẹ mú, ẹ mú.
Ká rán wọn lódò ẹ kó sùn sọ̀hún kí lára lè fẹ́ mu kó kàn gba nǹkan wálé látàárọ̀.
Mami.
Tuntun pé àbí tuntun pé náà ẹ.
Mami, switch off náà ló ń sọ. Switch off. Ah, abirú kí lélẹ̀.
Nẹ́tíwọ̀kì ló máa jẹ́ court kó tuntun pé.
Ẹni sùúrù, ẹ jẹ́ kí n tuntun pè.
Bóyá nẹ́tíwọ̀kì.
Mọ́mì.
Ẹ lọ máa dìá.
Mi mọ̀ bóyá ẹ ti gbọ́ ni.
Ẹ kí ni?
Bọ̀dọ̀ Lámìdé ọmọ yín, wọ́n ní pé àwọn àtàwọn èèyàn kan wọ́n jọ gbìmọ̀pọ̀ láti kidnap ọmọ ọlọ́mọ. Ẹni tó wá lọ́mọ tó jí gbé yẹn, ó ti arrest gbogbo wọn sí station.
Ìwo ní rádaràdé lè tó sọ lẹ́nu Lámìdé èwo?
Ọmọ yín náà ni mà.
Lámìdé tèmi kọ́ kí Lámìdé mi kí lọ́nà ṣe fẹ́ jọmọ́ bíi tó ti ń lọ kidnap ń bo ni mo ràn kí ló lọ ṣe ní police station. Lámìdé wọ́n ló kidnap ọmọ mi, ọmọ tèmi kidnap ọmọ.
Mami, ẹ ṣe sùúrù o, mami, ẹ ṣe sùúrù o. Ṣé mo pé ara yín ò fẹ́ gbogbo ẹ ṣe sùúrù.
Àṣé yẹn possible ni? Níbo ló wà ń sìn?
Ẹlẹ́sẹ̀ kan police station.
Ẹlẹ́sẹ̀ kan?
Bẹ́ẹ̀ni.
Police station ẹlẹ́sẹ̀ kan?
Bẹ́ẹ̀ni.
Ibi tó pẹ́ kìkì dá SARS, ọ́fíìsì àwọn SARS. Mo dáràn.
Ajálù ibi kò ní jálù wá o, àmì o.
Mo mà dáràn báyìí o, mo mà dáràn o. Ẹlẹ́sẹ̀ kan,
Bẹ́ẹ̀ni.
Kí ló fa sábàbí níbi ọ̀rọ̀ yọ?
ẹlẹ́sẹ̀ kan, ẹlẹ́sẹ̀ kan tó pé ṣekúṣe tó bá mú iṣẹ́ àwọn tó bá mú síbẹ̀
Ta ló mọ̀ ọ́?
Ẹyẹ wa ò ní fò síbi tán ti sọ kò pẹ́yẹ o.
Ẹjọ́ máa lọ bèbè jólè.
Ẹ̀yin màmá ga ẹ̀yin lòun o.
A fi wọ́ sílẹ̀, wàá máa lọ sílẹ̀ láyé àtàláfíà ló bá tó.
Mo rí lẹ́gbẹ̀ẹ́ ibì kan tó ti ń sunkún ni mo jẹ̀ràn lọ́wọ́.
Wọ́n mọ kankan.
Bẹ́ẹ̀ ni, mo ṣoore ni, wàláì.
I will show you who am I.
Ẹ fúnra yín lóyún, ẹ fún ara yín lóyún nínú ilé mi. Ẹ ìwọ gate man, ìwọ house help mi, ẹ̀yin méjèèjì mọ bẹ́ẹ̀ ṣe fúnra yín lóyún nínú ilé yìí.
Ọ̀gá, èmi náà kọ ẹ wo àtìgbà tó ti dé dàbí kẹtẹ kó tiẹ̀ bójú wa ní ó mọ rè kí olùsí kọjá. Èmi náà yìí tiẹ̀ mọ bó tiẹ̀ ṣe bẹ̀rẹ̀, mo mọ bó tiẹ̀ ṣe tiẹ̀ jáde pé yóò wá dòdì báyìí, kò tiẹ̀ yé mi rárá.
Òun ló bọ́ ṣòkòtò ẹ.
Sá.
Nínú ilé mi bí ẹ̀yin méjèèjì dẹ̀ fúnra yín lóyún, ìwọ gate man àtòun house help àbí? Èló ni mò ń fún ẹ?
Nǹkan mọ̀ bóná Ọlọ́run mọ́ra nínú àwọn ṣàjẹ́ gate man ládùúgbò yìí, àmọ́ wà nínú àwọn tọ́lọ̀ ń ṣàánú fún tí ń gbowó 15,000 lẹ́yìn fẹ́ mi.
15,000. Èló ni mò ń fún wọ?
₦13,000 ní.
Plus 15 nǹkan?
28.
28 náà ti tó yín tọmọ. Àbí báwo? Àbí ò tó yín bẹ́ẹ̀? Ọmọ mélòó ló ti bí tẹ́lẹ̀?
Ìyá sọ jí ọmọ mẹ́rin.
Ah, mo ṣẹ̀sín.
Àná o ò ní ṣẹ̀sín bí. Ìta ló ti máa ṣẹ̀sín. Ó yìí máa padà ṣe o, àmọ́ ta ni kì í ṣe inú bí. O ti bímọ mẹ́rin tẹ́lẹ̀. Tó bá bí eléyìí tó wà nù ẹ̀sìn, ó di mélòó? Ó di márùn-ún tó padà bí.
Ṣe márùn.
Ìyá Sọjí àtòun jẹ́yàwó mélòó? Ó jẹ́ méjì. Àbí bẹ́ẹ̀ kọ́? Kò sí wàhálà. Kí ló wá fẹ́ ṣe sóyún inú ẹ̀ tẹ́ fi wá bá mi?
Ayé yóò da ọ̀gá. Ṣe rí náà ẹ̀fẹ̀ kan tẹ́lẹ̀ náà, iná ìṣìṣì jóyàn lẹ́ẹ̀mejì. Ṣe rí lẹ́yìn eléyìí, inú òtún ní wáyé mọ́. Èyí tó wà mẹ́rin kásá tiẹ̀ ti yọ dànù ká.
Ẹ má dá wọn lóhùn ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ má dá wọn lóhùn. Látìgbà tí mo ti wà ní kékeré tó sọ pé mi ò gbọ́dọ̀ ṣẹ́yún. Ẹ bá mi bá wọn sọ̀rọ̀, mi ò fẹ́ ṣẹ́.
O ò fẹ́ ṣẹ́yún tó fún ẹ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́ wojú ẹ̀, kìsẹ̀ kìsẹ̀.
Ọ̀gá, ojú yín dẹ́rù èmi ò lè ṣe kọ́kọ́ rẹ̀.
Ó má wojú tèmi, ìwọ kiss òun.
Ojú tì mí ọgbà, ojú ń tèmi o.
Kò sí wàhálà, tó bá lè kiss ẹ̀, hug ẹ̀. Ṣé fẹ́ gbọ́? Mo fún yín lè ní ṣúlẹ̀. Bẹ́ẹ̀ báyìí máa ṣe, ẹ máa ṣẹ́ ni, ẹ máa bí ni, mo fẹ́ gbọ́.
Afẹ́fẹ́ ra ní àṣẹ.
Ẹ padà lọ fúnra yín, ẹ lọ dá yanjú ẹ. Ẹ ṣe máa lọ́jọ́ ṣe mí tí ẹ wá padà wá bí ẹ wá sọ fún mi ni.
Ẹ wo ọ̀gá, àṣẹ náà nítorí kò sọ́gbọ́n tá a fẹ́ dájú ká ṣe náà lọ àpò sọ̀jà gbèrè.
Àníṣe àṣẹ.
Tẹ́ ẹ bá fẹ́ bí, kẹ́ ẹ bí, kò sí wàhálà, ẹ jẹ́ kémi mọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ ṣẹ́ ni, good. Ẹ tètè sọ fún mi pé ẹ fẹ́ ṣẹ́ ni, màá dẹ̀ lọ pe àwọn ọlọ́pàá wá tí màá fà yín lé lọ́wọ́. Ipe ẹ wò àwọn olórí burúkú ìran fẹ́ kó bẹ́ mi, ẹ jẹ́ kó jọ́dọ̀ yín ló ti máa ṣẹlẹ̀. Ẹ pẹ́ kẹ́ wá padà kẹ́ wá sọ fún mi. Mo rò orí ẹ̀ má bú kinní fún ẹ di. Àyè gba tápà yín tán, ẹ̀ ń kọ́lé ìgúnnu àbí? Ẹ nínú ilé tèmi ń bí.
House help, gate man, ẹ fúnra yín lóyún. Wàhálà dé, ọmọ ọ̀dọ́ di mẹ́ta. Kò sí.
Uncle 100%. Ẹ jọ̀ọ́, ìṣòro kan ló dé bá mi. Mo dẹ̀ ti sáré sọ́tún sáré sósì, mi ò rí ìrànlọ́wọ́ kankan. Lóòótọ́ èmi máa ń rí yín ládùúgbò, àmọ́ mi ò really mọ bẹ́ẹ̀ ṣe jẹ́. Ibi tí mo ti sáré káàkiri, àwọn kan ti advice mi. Èèyàn bíi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló sọ nǹkan kan náà fún mi wípé ṣé mo mọ 100%, pé bọ̀dá tó ń pè ní 100%. Mo ní mo mọ̀ yín ládùúgbò pé but a kì í ṣe ọlọ́rọ̀. Wọ́n bá ní ẹni tó lè bá mi tán ṣòro yẹn gangan nìyẹn, pé kí n lọ bá yín. Ẹ jọ̀ọ́, má yẹ kójú tì mí, ẹ̀ ní pàdánù ọmọ. Ọmọ mi kan òun ni wọ́n lọ parọ́ mọ́. Àánú ló dẹ̀ ṣe. Ọmọ ọlọ́mọ kan ló rescue. Ó tán òun ní bàbá ọmọ bá sọ pé ọmọ mi ló kidnap ọmọ òun. Ẹ dẹ̀ mọ̀rọ̀ àwọn ọlọ́pàá wa, wọn ò ní ṣèwádìí wọn dáadáa. Orí yẹyẹ ní mògùn lọ̀rọ̀ wọn, ta ìṣẹ́ ló pọ̀. Kọ́mọ mi má wàá lọ, kó má lọ jìyà mọ́wọ́ àìmẹsẹ̀. Iná tí wọ́n á ti nà bẹ́ẹ̀ yẹn gan sí i, mo mọ̀ pé kò ní ṣe sọ. Àwọn èèyàn advice mi pé tí n bá ti fi rí yín, wọ́n ní kò sí police station náà tẹ́ ẹ̀ ti mọ̀ wọn, wípé ọwọ́ kan báyìí lè máa bá mi gbọ́mọ yẹn jáde. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ní dààmú.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Ẹni tó sọ fún yín pé tẹ́ bá ti rí mi pé ìṣòro òtítọ́ ẹni nítorí wọn ò parọ́. Àwọn tó mọ̀ mí dáadáa náà ni wọn ò parọ́. But kò sí station yẹn náà ládùúgbò wa yẹn tí wọ́n ti mọ̀ mí. Ṣé get point mi? Mo fẹ́ kẹ́ fi ọkàn balẹ̀. Bọ́ nǹkan kan bẹ́ẹ̀ ni mo fẹ́ béèrè lọ́wọ́ yín o. Ọmọ tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀ sọ́mọ tí yín ni?
Èmi ni mo bí.
Ẹ dẹ̀ sure pé gbogbo ẹ̀sùn tó fi kàn yín kò sí lè tó jẹ̀bi ẹ̀sùn bẹ́ẹ̀?
Ọlọ́run má jẹ́, kò lè parọ́ fún mi. Ọmọ mi ò mọ̀ kí ló fẹ́ fọmọ ọlọ́mọ ṣe. Kí ni tó fẹ́ fọmọ ọlọ́mọ ṣe? Kí ló máa kidnap ọmọ ọlọ́mọ fún? Kí ló fẹ́ jọ́mọ gbé fún?
Ẹ tó bá wá rí bẹ́ẹ̀, mo fi dá yín lójú, mo fi 100% sọ pé ọmọ ẹ ò ní sùn station yẹn lálẹ́.
Kò ní sùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ torí ó ti rọjọ́ bíi mélòó kan bẹ́ẹ̀ o.
Ẹ má worry.
Ẹ ṣé.
Ẹ mọ̀ kan, ẹni tó ní kẹ́ wá bá mi náà on the point. But ó yín, ẹ ti jágbàlagbà yìí, a lè àbúrò má ṣòro fún yín. Tí bá ṣòro fún ẹ̀yin báyìí, ègún ni fún mi. But tí bá ṣòro fún yín, mo mọ̀ pé ẹ máa jèrè lórí ẹ̀. Ẹ get point mi. But on one condition.
Afẹ́fẹ́ ibi kò mà ní fẹ́ lù wá ọ, bí ìṣòro bá pọ̀ lápọ̀jù ẹ̀, ohun tí yóò dá ní máa ń fà sáyé ẹni o máa ga ọ. Ohun táwọn jẹ́ wọn ní bí wá.
Ẹkún yóò lè sọ òkú tó tó.
Ọ̀nà wo wá ní ìṣòro wá ń gbà fi wọlé wá?
Gbogbo ètò ṣẹlẹ̀.
Ó ga ọ́ máa ṣe o.
Rẹ̀mílẹ́kún, kí ló dé? Wo, wá dìde báyìí. Wọ́n ní màá sáìn.
Mọ́mì, nígbà tá a máa dé station, kí n má parọ́ fún yín, òkú bọ̀dọ̀ Ọlámídé la bá.
Kí lẹ̀ ń wí?
Torí ẹ̀ lẹ ṣe bá wa báyìí.
Ta ni?
Bọ̀dọ̀ Ọlámídé kan náà.
Àdìgẹ́ wá lọ pọ́nmọ́ wálé fún mi ní police station bí.
Bó ṣe rí ni mo sọ fún yín yẹn, mọ́mì.
Ta ló kú?
Bọ̀dọ̀ Ọlámídé.
Lóòótọ́ ni Ọlámídé ti kú.
Rẹ̀mí.
Ó ní kòròfo. Ó ní kòròfo.
Mami, mami, mo dárò, mo dárò. Mami.
Gbogbo abiyamọ ayé iná ọmọ kò ní jó wa ọ́, kò ní jó wa ọ́. Ká má rí ìṣòro ni, a ò ní rí ìṣòro. Ó máa ṣe o, ó máa ṣe o, máa ṣe o.
Ọlámídé, Ọlámídé, Ọlámídé dá, Ọlámídé dá, Ọlámídé dá, Ọlámídé dá.
Àjálù ibi kò ní jálù wá ọ́, àmì ọ́. Kí ló fa sábàbí níbi ọ̀rọ̀ yọ? Ta ló mọ̀ ọ́? Ẹyẹ wa ò ní fò síbi tán tí ń sọ kò pẹ́ yẹ ọ́. Ẹ̀yin màmá ga ẹ̀yin ohun ọ́.
Ìyá wa, ìyá wa o, ìyá wa o. Ẹ̀yin mo ti ń pè látàárọ̀, ẹ kalẹ́.
Ẹ kálẹ́ o.
Ẹ wo, mo ti ń pè yín pè yín látẹ̀kàn, ẹ gbọ́ ni.
Ẹ má bínú, mi ò gbọ́. Ṣé kò sí?
Ṣé rí, látijọ́ ọjọ́ yìí ni mo ti ń wá yín kí lè bá a sọ ohun tó wà nínú ọkàn mi fún yín.
Ẹ má bínú, mi ì rò pé mo rójú ìrí mi mọ̀ yín. Àbí bóyá àyè mi dẹ̀ fún ni mi mọ̀ bí ta ti pàdé o.
Lóòótọ́ ni, eégún mọ ni, èèyàn ò méégún. Ṣé rí ìyá wa, gbogbo làálàá kòókòó jàǹjàǹ yín lórí àwọn ọmọ yín kán lè bá a jẹ́yàn tó jẹ́ pé pàbó ló ń padà já sí. Mi ò bá rọ̀ yín dáadáa, tó bá jẹ́mi lẹ́yìn ni, ẹ bá bẹ ìyá tó bí yín lọ́mọ.
Ẹ́?
Ẹ lọ kí ẹ bẹ ìyá tí ó bí yín lọ́mọ kó lè dáríjì yín.
Ìyá mi?
Bẹ́ẹ̀ ni.
Ìyá Àmọ̀kẹ́?
Bẹ́ẹ̀ ni.
Màámi.
Pọ̀. Kí ni mo lè ṣe fún ìyá Àmọ̀kẹ́? Kí ni mo lè ṣe fún màmí?
Àjálù ibi kò ní jálù wá o. Kò ní jálù wá o. Kí ló fa sábàbí ní.
Màmí. Màmí o. Ìyá Àmọ̀kẹ́.
Kí ló dé tó pè mí bí ẹni tó dákú?
Màmí, ẹ wò. Ṣé ẹ rí mo ti ná gbára náà gbòòrò. Ìgbà tó ràn mí ò yé mi mọ́ tí mo ti sa gbogbo pá, tí mo gba gbogbo àdúrà tí mo nípa àtagbára láti gbà, tí mi ò rójútùú tó yẹ pé ń ṣe ni gbogbo ẹ̀ kàn tún yí lura wọn. Màmí, ẹ wò ó, gbogbo ibi tí mò ń dé fún ìrànlọ́wọ́ fún bẹ́ẹ̀ náà, ohun tí wọ́n sọ fún mi ni wípé kí n lọ bẹ̀yà tó bí mi lọ́mọ. Màmí, ẹ dáríjì mí. Ah, ẹ wò bẹ́ẹ̀ ro gbogbo nǹkan. Màmí, ẹ ro ti oṣù 9 tí mo lò nínú yín. Ẹjọ́ ilé yìí ti pọ̀ ju nǹkan tí n bá wù tí n bá ṣe fún yín. Màmí, ẹ dáríjì mí, ẹ wo ayé mi bó ṣe rí. Ẹ wò ó, torí ò bá tèjìká mu, tèjìká ò bá ti bàdí mu.
Ìgbà mi. Ibo lórin ìdè tí wọ́n sọ pé mi ni mo wà nídìí ọ̀rọ̀ ẹ̀? Ṣáwọn babaláwo tí wọn ò rí kọ̀rọ̀ yàrá wọn tó ń rí ilé onílé, àbáwọn pásítọ̀ èké. Mo mọ pásítọ̀ kan ládùúgbò wa, kò jura ń du báyìí lọ, ẹ̀rí èké ní máa ń jẹ́ kiri. Bẹ́ẹ̀ sì ni àáfàá kan kò kéwú kò kó nǹkan kan tó bá bẹ̀rẹ̀ agbárí Kùránì, má jẹ́ kí wọ́n kàn tó lérí o, àfi kí wọ́n dá lérú.
Ó dáa, ẹ wò, tẹ́ ẹ bá tiẹ̀ wá wò tèmi. Màmí, ẹ ro ti wípé ọkọ mi kò mú yín gẹ́gẹ́ bí ìyá ìyàwó. Ìyá ló fi yín ṣe. Ń dẹ̀ fẹ́ kẹ́ rántí pé ìgbà tó ń dùn tí gbogbo nǹkan ṣe fẹ́mi àtọkọ mi. Màmí, mò ń tọ́jú yín, mò ń kẹ́ yín, mò ń gẹ̀ yín.
Tí lọ́nà ọkọ mi.
Ẹ̀wọ̀n táyé mi dà. Ẹ màmí náà mo ṣe ní kẹ́ dáríjì. Ẹ jẹ́ kí n tún bẹ̀rẹ̀ sí ní tún ẹ̀tọ́ yẹn ṣe lẹ́kùnrẹ́rẹ́, ẹ jọ̀ọ́. Màmí, ṣé bọ́ ní ọ̀pá ẹ̀rù à kì í fi na ọmọ, abiyamọ máa ń fi bá ọmọ ẹ̀ ṣeré ni. Màmí,
Dìde ńlẹ̀, dìde, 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 ṣáà dìde, àní kò dìde, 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 dìde.
màmí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Màmí, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ wọn báyìí, màmí, ẹ jọ̀ọ́. Ẹ sọ tí mo ṣe ná.
Tó bá dìde mi ní sọ̀rọ̀ o.
Màmí, ẹ jẹ́ wọn báyìí, ẹ sọ.
Dìde sẹ́.
Mo wà báyìí.
Jókòó.
Ẹ sọ tí mo ṣe, màmí. Mo wà òkè.
Àmọ̀kẹ́, ṣótán, ó mọ̀rọ̀ sọ o. Bẹ́ẹ̀ ni ó mọ̀rọ̀ sọ nígbà tó wà lọ́mọdé.
Níbo ni wọ́n ti ń bọ̀ ń dà ẹ̀?
Máa gbọ́ béèrè òpònú tó ń béèrè lọ́wọ́ mi. Ibo ni wọ́n ti ń bọ̀ ǹdà yìí? Ibo ni ò bá sì lè máa bọ̀? Ibo ni mo ti lè máa bọ̀? Ibi tó bá ti wù mí, ó ní mo ti lè wá. Kẹ́yìn máa béèrè foolish question lọ́wọ́ mi. Ibo ni wọ́n ti ń bọ̀ ǹdà yìí?
Ẹ ṣé nítorí kò sówó lọ́mì ló ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe sí mi?
Ṣé ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín o. Tí n bá lọ, tí mo bá dé, ó bá wù mí, mo lè lo how many years? Years tó bá ti wù mí, ó ní mo lè ló ń tà. Mo bá lo 3 million years, ó ní mo lè ló ń tà. Tí n bá ti dé, káàbọ̀, tí n bá lè dáhùn, tí n bá lè dáhùn, kí n dákẹ́ ẹnu mi ni. Ẹ̀yin máa béèrè foolish question lọ́wọ́ mi pé bo mo ti ń bọ̀ mọ́. Ibo ni mo ti lè ṣé ẹ mọ bí mo ń jẹun ni? Ẹ mọ bí mo ń wọ aṣọ sọ́rùn ni? Àbẹ ẹ lè kí ẹ fún mi ni? Ẹ ṣe ń béèrè lọ́wọ́ mi pé bo ni mo ti ń bọ̀. Jẹ́ n sọ kọ́kọ́ fún yín, jẹ́ kí n béèrè ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yẹn dá mi nù. Kí ni reason tẹ̀ ṣe máa bí mi sínú ìṣẹ́ àti inú òṣì gangan náà? Kí ni reason?
Ẹlẹ́dàá mi ṣàánú mi.
Nígbà tí ẹ mọ̀ wípé ẹ kò sí nǹkan kan lọ́wọ́ yín, kí ni ìdí tẹ́ fi máa lóyún? Tẹ́ fi máa lóyún tẹ́ fi pé ẹ máa bí mi sínú ìṣẹ́. Ẹ tún wá bí mi sínú ìṣẹ́ yẹn o. Ẹ bí mi tán, ẹ tọ́jú mi, ẹ tún mú bàbá tó yẹ kó tọ́jú mi, ẹ tún pa jẹ. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Àwọn ará àdúgbò olóyè, gbogbo olóyè kọ́ mọ̀ pa jẹ nìyí. Ṣé ẹ mọ̀ pa jẹ nìyí ni? Àjẹ́ nìyí, ṣé torí pé mo kàn kí ẹ, mo kàn ń wò yín látijọ́ ìjọ ẹ̀? Àjẹ́ nìyí màmí. Ẹ wọ, ẹ jẹ́ n sọ nǹkan fún yín o. Ṣé bí mo ṣe wà yìí? Ẹ má béèrè anything ní ọwọ́ mi. Tí n bá ti lọ, tí n bá ti dé, mo lọ, mo dé nìyẹn. Èmi tí mò ń lọ, mo lọ́wọ́ sùn fúnra mi. Ẹ béèrè bí mo ṣe ń wọ aṣọ, bí mo ṣe ń jẹ, bí mo ṣe ń ṣe anything. Mo wá ń bọ̀ sí, ẹ béèrè pé mo ti ń bọ̀. Ẹgbẹ́ jakalẹ̀ gbogbo nǹkan tẹ̀ ń ta kò pé 1,000 débi pé ₦400. Ẹ jọ̀ọ́, ẹ má bí mi bọ́ ẹ rí. Ẹ ṣé yálẹ̀ ẹ̀yin yìí? Ṣé ẹ wọ́n ti láti ẹ̀yin ò ṣàbíamọ̀? Abiagbá ni yín, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ̀yin tọ́ba wọn kà bíamọ̀, ṣó yẹ kẹ́yìn yanjú ẹ yẹ kẹ́ máa dọwọ́ bojú báyìí. Èwo gan ni gbogbo ìbéèrè orí burúkú gangan.
Olóhùn. Ṣé torí kò sówó lọ́mì lọ́mọ ṣe ń ṣe báyìí sí mi?
Ìwọ ẹlẹ́dàá mi o.
Kò sóhun tó lọ tí ò ní padà bọ̀ ó dá mi lójú.
Ó tú mi láṣọ níta gbangba, ó yẹ̀yẹ́ mi, ó sọ̀rọ̀ sí mi.
Gbangba kò sóhun tí ẹ̀dá lè ṣe tí ò ní padà kẹsùn bóyá ẹ wá wo ohun tó fa iyọ̀ ó
Lákòókò náà èmi pápá mi rò wípé mo bá ọkàn mi rò wípé mo ṣe bírú ẹ̀ lọ́mọ. Ǹjẹ́ mi ò ti ṣe àṣìbí báyìí?
Ah, mami.
ga ẹ̀yìn ló ká má ṣẹ́nu wá ẹ̀yìn ló
Ẹ ṣó wá rí, èmi náà wàá mọ̀ kó máa tó báyìí o.
Ọ̀pá tẹ́ fi nà mí ti wá pọ̀ jù fẹ́lẹ́dàá mi.
ẹ̀yìn ló wo ara yìí ẹni àbá pa lọ́wọ́ ẹ̀ mà ló yá pa.
Mo ti wá ṣetán, ó dáa pọ̀n. Mo ṣetán, ó jájó mi lójú.
Mami, ẹ wo Ọlọ́run tó dá wa nìkan ni ò kí ń ṣàṣìṣe o.
Ọ̀rọ̀ yìí wá di káfóyédùn ẹ̀yìn èèyàn mi. Ó ta kókó alọ́lẹ̀ tó kó wá
Ah, mami, ìyà tẹ́ fi jẹ mí pọ̀. Ẹ bá rò mọ́ mi lára wípé ìgbà ìmọ̀ ni. Mami, látìgbà tí mo ti gbọ́n mi ìfọwọ́padà yín lójú rí.
èkú wẹ́rẹ́ ní jẹ́ ìwẹ̀ dáná ní sáyé o ojú wọn ṣe fi mọ̀ wá ẹ̀dá o
Mami, ìbáwí pọ̀. Ó dà, kí ni àtúnṣe báyìí?
Ẹ ọ̀nà àbáyọ, ọ̀nà àbáyọ, ọ̀nà
ẹni tó mọ bàbá
Mami.
àbáyọ.
Mami, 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 kí ló dé tó ṣe mí?
Mami, ìyá Àmọ̀kẹ́, ṣé mami ṣe fọ́ mi? Mami. Ìyá Àmọ̀kẹ́ o, Ìyá Àmọ̀kẹ́, Ìyá Àmọ̀kẹ́, ìyá. Ah! Ah!
Ajálù ibi kò ní jálù wá o, àmì o.
Ìyá Àmọ̀kẹ́, Ìyá Àmọ̀kẹ́, ah!
Kí ló fa sábà bí ọ̀rọ̀ yọ ló mọ̀ ọ́?
Ìyá Àmọ̀kẹ́ ọ̀nà àtúnṣe! Yẹ́ẹ́!
Ẹyẹ wa ò ní fò síbi tán tí ń sọ kò pẹ́yẹ o. Ẹ̀yin màmá ga ẹ̀yin lòun o. Afẹ́fẹ́ ibi kò mà ní fẹ́ lù wá o. Bí ìṣòro bá kàn lápọ̀jù ẹ̀, ohun tí yóò dá ní máa ń fà sáyé ẹni o máa ga ọ. Ohun tá ò jẹ́ wọn ní bí wá. Ọ̀nà wo wá ní ìṣòro wá ń gbà fi wọlé wá? Ó ga ọ́ máa ṣe o. Ajálù ibi kò ní jálù wá o.